Èmi nìkan ìyá bí, ìyá ti kú. So kò sẹ́ni tí èmi máa lọ bá. But sister will be there for me at all times. Ìgbà míì màá ṣẹ̀ wá sí Ìkẹjà mi báyìí wá jẹun. And so many times she will even cook here and bring it to us látàgége. So I will really miss her. Àdúrà náà ni pé wherever she is, the Lord Almighty will still continue with the children. And she continue, wọn ò ní sùn, wọn máa wo àwọn ọmọ wọn. Thank you, sir. And lastly, sir, ẹ má bínú, sir, I want to appreciate the ministers of God. But they sọ pé ẹ busy gan, you are in a program already, and yet you created that time to honour her.
Of the Lord will certainly not precede those who have fallen asleep. For the Lord himself will come down from heaven with loud trumpet, the voice of the archangel, and with the trumpet of God, and the dead in Christ will rise first. After that, we who are still alive and are left will be caught up together with them in the clouds to meet the Lord in the air. And so we will be with the Lord forever. Therefore, encourage one another with this.
Thank you. Short of words, really, I don't even know where to start from. Mama mi jẹ́, she's a peculiar woman, a peculiar wife, a peculiar mother. I don't even know where to start from. Láti kékeré tó sì wọ́n àti dàgbà. And nígbà tí ó dẹ̀ di pé sickness ń dé, I was all there for her. The journey was torturous. For over 4.5 years, I was with her. Jíjẹ ni, mímu ni, gbígbé ni, fífá ni, everything. And mo wà glad láti ṣe àwọn nǹkan yẹn because mo rí pé grace ni among all my siblings. Àwọn méjì ò sí lára wọn, àwọn méjì làwọn mi. But mo ní capacity yẹn to do all I can. Dẹ̀ dúpẹ́ pé Ọlọ́run fún mi capacity yẹn to do all I can do. I remember during our last days, I was in hospital for like 15 days. We were there. To the extent àwọn nurse tó wà lọ́sítà yẹn, wọ́n wá like màmá gan. A máa pè wọ́n nígbà tó ṣe lè sọ̀rọ̀ tí àwọn ò tí ì lẹ̀ mọ́lẹ̀. Wọ́n máa pè wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ wá, wọ́n lọ bá màmá, kí ló dé? Akọni mo fẹ́ rójú ẹ ní. Wọ́n ní, "Ah, màmá, everything máa wà okay." So èmi náà rẹ̀ ń keep láti máa encourage wọn. So at the time she was passing through pain because diabetic patient ni wọ́n. So sickness yẹn really help situation wọn rárá. Gbogbo medication, gbogbo treatment wọn fún màmá due to that complication, that underlying factor. But a dúpẹ́ f'Ọlọ́run, even while she was dying, she struggled with life. She's a fighter. She kept fighting and fighting and fighting till the end. She was such a brave mom. She was such a brave woman. So mo ń dúpẹ́ f'Ọlọ́run for blessing with such a mother. The lofty value she has left with me today, they are indelible values that will help me, that will guide my path right for the remaining days of my life. So may her soul rest in peace. Amen.
Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́yìn. Ìyá ọkọ mi náà kò rí olóbílé ọkọ mi. Ó jẹ́ ìyá tó ga nínú ẹbí ọkọ mi. Gẹ́gẹ́ bí màmá ṣe sọ wọn bínú wọn. Àtọ́dún tí mo ti fẹ́ wọn, wọn ò rí mistake mi rí. Èmi náà dẹ̀ ní mistake wọn. Church kọ́lọ́ la jọ ń lọ ní Anglican Church Ìṣẹ́rí. YWCA la jọ lọ. Àmọ́ nígbà tó ti ṣubú níbi bẹ́gà, èmi tó àwọn ọmọ sọ fún wọn pé wọ́n má wà mọ́, wọ́n wá church nítòsí.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́nu pé wọn ò kú àkùrú. Mo yin Ọlọ́run lógo lọ́pọ̀lọpọ̀ nínú ilé wọn. Wọ́n lè jẹ́ ẹni tó máa ń fúnyàn nímọ̀ràn. Lẹ́nu àtọkọ mi bá jà báyìí, tí bá wá bá wọn, wọ́n á fún mi nímọ̀ràn tó lọ jókòó ẹ̀. Ìgbà tó kọ́ mi tún kú, mo ní àmì ìlè jókòó sí ilé. Ọ̀sẹ̀ 2 ni mo wá lù bí báyìí tí mo tún mú ọmọ dání, jíjẹ mímu.